And must be kept clean at all times. The national president, Nigerian Union of Local Government Employee, Akim Ambali, has said that the union planned to meet with the President Muhammadu Buhari over the delayed passage of local government autonomy bill next week. The union will also embark on rallies across the country as part of advocacy to ensure accelerated passage of the bill by various state houses of assembly. The National Assembly has transmitted 44 Constitution Alteration Bill to the 36 state houses of assembly for concurrence. It had voted on the 68th amendment recommended by the Joint Senate and House of Representatives Special Ad hoc Committee on Review of the 1999 Constitution. However, 9 months after the transition of the bill, many states were said to have refused to vote for local government autonomy. Osun State Governor Senator Ademola Adeleke has ordered immediate stoppage of illegal mining as well as arrest or prosecution of illegal mining syndicates. Senator Adeleke gave the directive while inaugurating a committee on solid minerals. Governor's Office correspondent Abdurrahim Adekelekun completes that story.
According to Osun State Governor Senator Ademola Adeleke, the inauguration of the committee is meant to rescue the soul of the state's economy, adding that the committee is saddled with the responsibility of recovering and protecting the common assets and solid mineral resources of Osun State. He said his administration is beaming searchlight on the solid mineral sector with particular attention on the activities of Segilola Company and others operating in the state's gold field, while lamenting that there is no record of any payment of the 13% derivatives due to the state in several years of its existence. Senator Adeleke condemned the level of environmental degradation that the state has been subjected to by those operating in the mining field.
Osun State is entitled to 13% derivation from every ounce of gold extracted from our gold and other solid mineral fields. Segilola and other operating companies are expected by law to pay Osun State 13% derivation on the value of gold and other solid minerals produced in the last 25 years. Till date, we have no record of any payment made by Segilola and other mining companies to Osun State. My administration is determined to recover every penny owed Osun State by companies operating in Osun gold field.
In a similar development, the governor lamented a situation where revenue agents earn more than the state and directed that all revenues must henceforth go through the coffers of the state. He therefore directed all revenue agents in the state to report to the committee immediately for new terms of engagement.
Consequently, all consultants manning the control post and collecting haulage revenue are hereby suspended pending review by the Revenue Committee.
On the report of illegal logging of precious woods, the governor ordered immediate suspension of all logging permits. He also suspended the engagement of all consultants manning the control posts for the collection of haulage revenues. The governor charged the committee to look into the area of revenue leakages and come up with new ideas on how to boost the internally generated revenues of the state. It has been Abdurrahim Adekileku reporting.
Chief Judge of Federal High Court, Justice John Tosho, warned judges against dancing to the tunes of desperate politicians as they handle election-related cases in 2023. He told the judges to ensure that pending pre-election cases are concluded within the stipulated time. Justice Tosho issued a warning in Abuja during the opening of the 38th Annual Judges Conference of the FHC, saying judges are expected to conduct themselves without blemish, while commending the judges for their outstanding and unwavering commitment in handling the pre-election cases. He said the conference was intended to examine issues confronting the court and find solutions to them.
Speaking at the event, the Chief Justice of Nigeria, Justice Olukayode Ariwoola, said the conference will allow judges to rub minds and discuss how to address the challenges facing the courts. And now to sports. Morocco, which has become a neutral fan favorite to win the Qatar 2022 World Cup, will be to continue their unexpected march to football heaven when they meet defending champion France in the second semi-finals of the competition. Unknown to many and unrated by top pundits before the competition began, the Atlas Lions of Morocco have won through their performances against Spain and Portugal. The world's 22nd ranked team have traveled deeper into the competition than any African or Arab nation have done before. Atlas Lions are yet to be beaten at this year's tournament, and they have conceded just once, an own goal against Canada in group stages. Among the least casualties are Belgium, which finished as the third best team at the last World Cup in Russia 4 years ago, 23rd champions Spain, and 2016 European champions Portugal. They drew with 2018 finalists Croatia in the group stage while they were battled in reigning champions France, who are among the best rated teams still standing. And now to some foreign stories. The United Nations says famine has been narrowly averted in Somalia, but the situation remains catastrophic. According to a new food security report by UN and other experts, as a result of severe food insecurity, several parts of the country are in danger of famine in the coming months. The report said more than 8 million people face unprecedented level of need after five consecutive failed raining season and exceptionally high food prices. The report indicated surging numbers of people at the highest level of the UN's five-scale food insecurity classification, known as IPC, which means that they have dangerously little access to food and could face starvation. It also indicated that between now and the next June, the number of people at IPC 5 in Somalia is expected to be more than triple from 214,000 to 727,000 as drought, violence, and displacement continue to threaten people's lives and livelihood. And that ends the midday news. Join us 3 for state news. My name is David Ojo. Thanks for joining us, and bye for now.
Kérésìmesì ọdún ayọ̀.
Ọdún dé o, ẹ jẹ́ ká yọ̀, ẹ̀mí wa aṣọ kan ẹ̀ o.
Kò sí àní-àní pé afẹ́fẹ́ ọdún Kérésìmesì ti ń fẹ́ lọ́tùn lọ́sì. Bọ́dún Kérésìmesì ṣe ń súnmọ́, ìgbìmọ̀ aláṣẹ àtàwọn òṣìṣẹ́ iléeṣẹ́ OSBC ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àti ìpamọ́ rẹ̀ látẹ̀sín. Bí a ṣe wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ la mọ rírì ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ yìí tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń wò wá, tẹ̀ tún ṣonígbọ̀wọ́ ètò kan tàbómi lọ́dọ̀ wa. A wá ń fi àsìkò yìí rán yín létí pé ìgbìmọ̀ tí iléeṣẹ́ OSBC gbé kalẹ̀ fọdún Kérésìmesì àtọdún tuntun ti ṣàgbékalẹ̀ onírúurú ètò fọdún Kérésìmesì àtọdún tuntun bíi pàtàkì bíi Jésù, ọ̀rọ̀ ìyànjú ọdún Kérésìmesì, àfihàn bàbá Kérésìmesì, àpèjọ ọdún Kérésìmesì, àìsùn ọdún Kérésìmesì, àkànṣe ètò fáwọn èwe, ìsìn ìdúpẹ́ ọdún àtàwọn ètò míì bẹ́ẹ̀ lówó tí kò gúnpá. Àwa ń rọ àwọn iléeṣẹ́ ìjọba, lájọ lájọ, ilé ẹ̀kọ́, ilé ìjọsìn àti olóríjorí láti wá ṣonígbọ̀wọ́ àwọn ètò wa gbogbo lórí rédíò wa 104.5 FM, ilé àwíyé, Òkè Baálẹ̀, Òṣogbo, OSBC TV lórí StarTimes 113 àti Free TV 502, tó fi mọ́ New Dawn TV channel 22 UHF Ìbòkun. Gbogbo àwọn ètò wọ̀nyí lẹ́ẹ̀ máa gbọ́ tá ó sì máa rí wò lórí ìtàkùn ayélujára. Fẹ́kùnrẹ́rẹ́ àlàyé, ẹ pè alága ìgbìmọ̀ ọdún Kérésìmesì àti tọdún tuntun ti iléeṣẹ́ OSBC sórí nọ́mbà yìí: 08033959859, 08033959859. Àkú ọdún, àkú ìyèdún, ojú wa yóò máa rọ́dún.
Kan rí ìlànà ọkùnrin Ọ̀làwùmí Ọláníyì lórúkọ mi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari ti fìdí ìfaratìjọba tó ń darí múlẹ̀ láti ṣiṣẹ́ tọ bí àfojúsùn ẹ̀ka àmúṣagbára ilẹ̀ yìí yóò fi jọ kó tó di ọdún 2030. Inú àtẹ̀jáde kan tí olùdámọ̀ràn pàtàkì fáàrẹ lórí ètò ìròyìn Malam Garba Shehu fi síta làárẹ̀ ti sọ èrò rẹ̀ yìí lásìkò tó ń jíròrò pẹ̀lú ìgbìmọ̀ ẹ̀ka tó ń mójútó ọ̀rọ̀ ohun àmúṣagbára níbi ìpàdé àpérò tó ń lọ lọ́wọ́ láàrin àwọn orílẹ̀-èdè nílẹ̀ Áfíríkà pẹ̀lú ààrẹ ilẹ̀ Amẹ́ríkà. Ààrẹ lu àǹfààní ìpàdé àpérò yìí láti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ìlànà tí ìgbìmọ̀ tó wà fún ẹ̀ka àmúṣagbára lábẹ́ ìjọba tó ń darí ti ṣe, tó sì sọ àwọn ìṣòro tó ń kojú ẹ̀ka náà nípasẹ̀ àyípadà tó dé bá ojú ọjọ́. Ààrẹ Buhari ṣàlàyé pé orílẹ̀-èdè yìí jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ nílẹ̀ Áfíríkà tí yóò ṣe àmúgbòòrò ẹ̀ka ohun àmúṣagbára rẹ̀, tó sì wójútùú sí ìpèníjà tó ń kojú ẹ̀ka náà nípasẹ̀ àyípadà tó dé bá ojú ọjọ́, tó sì ní nígbà tí yóò bá fi di ọdún 2030 àfojúsùn náà yóò jọ. Ààrẹ ní ìjọba ilẹ̀ Nàìjíríà ti gùn ní ọ̀kanòjọ̀kan ètò láti ṣàtúnṣe sí ẹ̀ka ìpèsè iná ọba ilẹ̀ yìí. Adarí orílẹ̀-èdè yìí náà wá pè fún ìfọwọ́sowọ́pọ̀ nídìí ètò ìrànwọ́ àti ìmọ̀ ẹ̀rọ kí àfojúsùn ìjọba bá lè tètè jọ. Àwọn onímọ̀ nípa ètò ìṣúná ti fọwọ́ sí ìlànà tuntun tí Báǹkì Àpapọ̀ ilẹ̀ yìí gbé jáde láti máa ṣàmúlò rẹ̀ lórí iye tó lórí jorí àbí lájọ̀lájọ̀ lè gbà jáde látàsùnwọ̀n wọn. Àmọ́ táwọn onímọ̀ yìí fi ojú láì fi wo ohun tí olórí Báǹkì Àpapọ̀ ilẹ̀ yìí sọ pé ìjọba kò ní rólé apá kan dákan sí lórí ṣíṣe àmúṣe ìlànà mímọ́ gbówórìn náà. Ọ̀gbẹ́ni Emefiele tó sọ fún àwọn oníròyìn lẹ́yìn táàrẹ Buhari sọ pé wọn yóò máa ṣàgbéyẹ̀wò ìlànà òun lóòrèkóòrè láti lè fààyè gba ohun tí àwọn aráàlú bá ń fẹ́. Akọ̀wé àgbà ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ láwọn ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Uju Opuka, ló sọ pé ìlànà tuntun tí Báǹkì Àpapọ̀ ilẹ̀ yìí fẹ́ bẹ̀rẹ̀ náà jẹ́ èyí tó yẹ láti gbóṣùbà fún. Ó wá sọ mímọ̀ pé kíjọba àpapọ̀ túbọ̀ mọ́rọ̀ àgbékalẹ̀ ohun amúlùúdùn ní bàdà lọ́nà tí ìdàgbàsókè yóò fi bá àwọn èèyàn ilẹ̀ yìí. Bákan náà ni Báǹkì Àpapọ̀ orílẹ̀-èdè yìí ti ṣèkìlọ̀ fáwọn èèyàn ilẹ̀ yìí láti má ṣe máa tàbùkù owó náírà orílẹ̀-èdè yìí, nítorí pé ẹni tọ́wọ́ bá tẹ̀ ipò san irú aṣọ bẹ́ẹ̀ ṣòro yóò fi mú kàtà òfin. Alámòjútó ẹ̀ka tó wà fún ọ̀rọ̀ owó nílẹ̀ yìí, arábìnrin Ngozi Etim, ló ṣèkìlọ̀ yìí lásìkò tó ń bá àwọn oníròyìn fọ̀rọ̀wérọ̀ nílùú Àbújá. Ó wá jẹ́ kó di mímọ̀ pé òfin ilẹ̀ yìí tó de fífi owó náírà mọ́rí lójú agbo àbí títẹ owó náírà mọ́lẹ̀ ní pàtàkì láwọn àpèjẹ́sìwà digbí, tó sì ní ìjìyà ẹ̀wọ̀n oṣù 6 ni ló wà fúnrú ẹni bẹ́ẹ̀ àbí kó san owó ìtanràn 50,000 náírà. Ó ṣàlàyé pé abala 21 ẹsẹ̀ ìkẹta òfin Báǹkì Àpapọ̀ ilẹ̀ yìí tọdún 2007 ló là kalẹ̀ pé ṣíṣe owó náírà bí kò ṣe yẹ ní ìjìyà lábẹ́ òfin. Arábìnrin Etim ní CBN ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá, ẹ̀ka tó rí sí ìpawówọlé lábẹ́lé, àjọ EFCC àtàwọn míì tọ́rọ̀ kàn láti dìjọ ṣiṣẹ́ lórí wíwá gbódẹ́kun fún ìwà títàbùkù owó náírà. Arábìnrin Etim wá tẹnumọ́ pé ohun ìwúrí ni náírà jẹ́ fúnlẹ̀ Nàìjíríà, nítorí náà ó ṣe pàtàkì láti máa ṣe àmójútó rẹ̀. Alága ẹgbẹ́ àpapọ̀ àwọn òṣìṣẹ́ níjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Hakeem Ambali, ti sọ pé ẹgbẹ́ náà ti ń gbèrò láti ṣèpàdé pẹ̀lú Ààrẹ Muhammadu Buhari lọ́sẹ̀ tó ń bọ̀, tí ìpàdé náà sì dá lórí bí òfin tó ní ṣe nípa fífún àwọn ìjọba ìbílẹ̀ lómìnira kí wọ́n dá dúró nídìí ètò ìnáwó wọn kó bàa lè jọ. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn yíká ilẹ̀ yìí ti lọ́nà àti jẹ́ kí àwọn ilé aṣòfin ìpínlẹ̀ ó ṣe ojúṣe wọn lórí òfin ọ̀hún. A ó rántí pé ilé aṣòfin àpapọ̀ orílẹ̀-èdè yìí ti taari òfin ilẹ̀ yìí bíi 44 tí wọ́n ṣàtúnṣe sí sọ́dọ̀ àwọn aṣòfin ìpínlẹ̀ gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà láti lè yiri rẹ̀ wò káwọn náà sì buwọ́ lù ú, tó sì jẹ́ pé ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àti aṣòfin àgbà ló ti kọ́ fọwọ́ sí àpapọ̀ òfin náà kó tó di wípé wọ́n taari rẹ̀ sáwọn aṣòfin ìpínlẹ̀. Ọ̀gbẹ́ni Ambali wá ṣàlàyé pé ẹ̀dùn ọkàn gbáà ló jẹ́ wípé lẹ́yìn oṣù 9 gbáko tí wọ́n ti ṣe àgbéyẹ̀wò òfin náà nílé aṣòfin àpapọ̀, síbẹ̀ àwọn aṣòfin ìpínlẹ̀ kan kò tí ì fọwọ́ sí òfin ọ̀hún fáwọn ìjọba ìbílẹ̀ láti lè jẹ́ kí wọ́n lómìnira nídìí ètò ìnáwó wọn.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adélèké, ti pàṣẹ kópin dé bá ìwakùsà lọ́nà àìtọ́ èyí tó ń wáyé lọ́nà tí kò bófin mu nípìnlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni kí wọ́n fi kélé òfin gbé ẹni yòówù tọ́wọ́ bá tẹ̀ kún lọ́wọ́ nídìí ìwakùsà lọ́nà àìtọ́ nípìnlẹ̀ Ọ̀ṣun. Sẹ́nẹ́tọ̀ Adeleke pàṣẹ yìí lásìkò tó ń ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ tí yóò máa mójútó àwọn búrùjí tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun. Oníròyìn iléeṣẹ́ yìí lọ́fíìsì gómìnà, Abdulrahim Adékìlẹ́kùn, lẹ́kùnrẹ́rẹ́ àtúpalẹ̀ rẹ̀ rèé látẹnu Àbọ̀sẹ̀dé Alóńgẹ́.
Gẹ́gẹ́ bí Sẹ́nitọ́ Adémọlá Adélèké ṣe wí, láríjà ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ ọ̀hún ni láti yọ ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ yìí lọ́fìn, pẹ̀lú àlàyé pé lájorí iṣẹ́ ìgbìmọ̀ náà ni láti dáàbò bo àwọn ohun àlùmọ́ọ́nì ìpínlẹ̀ yìí ní gbogbo ibi tí wọ́n sọdọ̀ sí. Ó ṣàlàyé pé ìṣàkóso òun yóò mójútó ẹ̀ka ìwakùsà dáadáa lọ́nà àti wo ìṣọwọ́ṣe Ṣẹ̀gilọ́lá Company àtàwọn iléeṣẹ́ míì tí wọ́n ń wa góòlù nípínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tó ń ké gbàjarè pé kò sí àkọọ́lẹ̀ kankan tó fìdí ẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni san ìdá 13 nínú ọgọ́rùn-ún tó jẹ́ ẹ̀tọ́ ìpínlẹ̀ yìí látara ìwakùsà sáṣùwọ̀n ìjọba látọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, Sẹ́nitọ́ Adeleke bẹnu àtẹ́lù báwọn awakùsà ṣe ti bà ọ̀pọ̀lọpọ̀ sáré ilẹ̀ jẹ́ yíká ìpínlẹ̀ yìí. Bákan náà ni gómìnà fojú láìfi wo báwọn àjọ tó ń pawó wọlé lábẹ́lé fúnjọba ṣe lówó lọ́wọ́ ju ìpínlẹ̀ yìí gan-an lọ. Ó wá pàṣẹ pé kí gbogbo owó tó ń wọlé fúnjọba lábẹ́lé máa lọ sínú àsùnwọ̀n ìjọba sòsè. Gómìnà ní kí gbogbo òṣìṣẹ́ tó ń pawó wọlé fúnjọba ìpínlẹ̀ yìí lọ yọjú sígbìmọ̀ yìí kí wọ́n lè mọ ìgbésẹ̀ tó kàn lórí ọ̀rọ̀ báwọn ẹ̀dá kan ṣe ń gègé nígbó lọ́nà àìtọ́. Gómìnà Adeleke pàṣẹ pé kásòrò bá iṣẹ́ àwọn gégigégi nínú igbó àtàwọn òṣìṣẹ́ tó ń gba owó lọ́wọ́ àwọn àgbégilódò. Gómìnà tún rọ ìgbìmọ̀ yìí láti gbé ìgbésẹ̀ akin lórí bí wọn yóò ṣe dí gbogbo ibi tápò ìjọba tí ń yọjò, kí wọ́n sì ṣọ́nà bí pawó wọlé lábẹ́lé fúnjọba yóò ṣe gbèrú sí i. Àbọ̀sẹ̀dé Àlògẹ̀ fún iléeṣẹ́ OSBC.
Adájọ́ àgbà kan nílé ẹjọ́ gíga ìjọba àpapọ̀, onídàájọ́ John Tsoho, ti ṣèkìlọ̀ fáwọn adájọ́ ilẹ̀ yìí lórí ṣíṣègbè lẹ́yìn àwọn olóṣèlú lásìkò tí wọ́n bá ń gbà ẹ̀sùn tó jọmọ́ ti ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀. Ó sọ fáwọn akẹgbẹ́ rẹ̀ pé kí wọ́n rí dájú pé wọ́n parí gbogbo àwọn ẹjọ́ tó jẹmọ́ ti ètò ìdìbò pẹ̀lú àkókò tí wọ́n bá fún wọn. Onídàájọ́ Tsoho ṣèkìlọ̀ yìí nílùú Àbújá lásìkò tó ń ṣíde ìpàdé àpapọ̀ tó jẹ́ ti àwọn adájọ́ nílẹ̀ yìí ẹlẹ́ẹ̀kejìdínlógójì irú ẹ̀, pẹ̀lú àlàyé pé ó ṣe pàtàkì fáwọn adájọ́ láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́ láì ṣe pé wọ́n kó ẹrẹ̀ bára wọn. Nígbà tó mọ rírì àwọn adájọ́ nílẹ̀ yìí fún àgbọ́yé àti ìfarajìn wọn lásìkò tí wọ́n ń gbọ́ àwọn ẹ̀sùn tó ní ṣe nípa ètò ìdìbò níbi ìpàdé àpapọ̀ náà, ó ṣàlàyé pé ìpàdé ọ̀hún ni wọ́n gbé kalẹ̀ láti ṣe àgbéyẹ̀wò ọ̀kan òjọ̀kan ìṣòro tó ń kojú ẹ̀ka ètò ìdájọ́ àti bí wọn yóò ṣe wójútùú sáwọn ìṣòro náà. Nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ètò yìí, adájọ́ àgbà lórílẹ̀ Nàìjíríà, onídàájọ́ Olúkáyọ̀dé Àríwọlá, sọ pé ìpàdé àpapọ̀ ọ̀hún òun ni yóò fààyè gba àwọn adájọ́ láti dìjọ jíròrò lórí ọ̀nà tí wọn yóò gbà wójútùú sáwọn ìpèníjà tí wọ́n ń kojú ní ẹ̀ka náà. Lórí eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco tó jẹ́ ikọ̀ orílẹ̀-èdè nílẹ̀ Áfíríkà kan ṣoṣo tó kù níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó ń lọ lọ́wọ́ ní Qatar làwọn èèyàn ti ń fojú sọ́nà fún láti tún gbégbá orókè níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò wáyé lónìí pẹ̀lú ikọ̀ ti France. Ikọ̀ náà tó wà nípò 22 nínú ìgbéléwọ̀n àjọ FIFA lágbàáyé ló ti ń ṣe takuntakun nídìí àti rí wípé wọ́n gba ife ẹ̀yẹ àgbáyé wá sí ilẹ̀ Áfíríkà, èyí tí wọ́n ní ìrìn àjò àwọn láti ọ̀kan lára orílẹ̀-èdè Arab tó jẹ́ ilẹ̀ Áfíríkà kò ṣe ní já sásán, òun ló mú kí ikọ̀ náà kó sún tòbí wọn kó lè. Ikọ̀ Morocco ni wọn kò tí ì fìyà jẹ látìgbà tí ìdíje náà ti bẹ̀rẹ̀ lẹ́yìn pé wọ́n gbá ọ̀mì pẹ̀lú Canada ní ìpín tí wọ́n jọ wà. Nílẹ̀ òkèèrè, àjọ ìṣọ̀kan àgbáyé ti sọ ọdún mọ̀ pé ìyàn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Somalia kò burú tó bí àwọn èèyàn ṣe lérò, bó tilẹ̀ jẹ́ pé nǹkan kò tí ì fi bẹ́ẹ̀ rọgbọ lórílẹ̀‐èdè náà. Àkọsílẹ̀ àjọ ìṣọ̀kan àgbáyé fi hàn pé ọ̀pọ̀ agbègbè lórílẹ̀‐èdè náà ló ṣeé ṣe kí wọ́n fojú winá ìyàn níbi oṣù mélòó kan sásìkò yìí. Ìròyìn jẹ́ kó yé ni pé ohun tó lé ní mílíọ̀nù 8 èèyàn ni wọ́n ń fojú winá ìṣòro àìsí oúnjẹ látàrí òjò tí kò rọ̀, èyí tó mú kí àwọn ohun tẹnu ń jẹ gbówó lórí.
Àrígbọ́ pé ọ̀pọ̀ èèyàn orílẹ̀-èdè náà ni wọn kò láǹfààní sí ohun tẹ́nu ń jẹ, èyí tó fa ohun tọ́pọ̀ kò fi lè jẹ nǹkan tí kò fi lè jẹun kánú. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣeé ṣe káwọn tí yóò fojú winá ìṣòro àìsí oúnjẹ tó pọ̀ nílọ́po mẹ́ta títí oṣù kẹfà ọdún tó ń bọ̀. Nínú ìròyìn míì, ilẹ̀ Amẹ́ríkà ti ń parí iṣẹ́ lórí àti fi àwọn ohun ìjà ogun ṣọwọ́ sórílẹ̀-èdè Ukraine ní báyìí tí Ukraine béèrè fún. Àwọn aláṣẹ ilẹ̀ Amẹ́ríkà sọdúnmọ́ pé ó ṣeé ṣe kí ìjọba kéde ìgbésẹ̀ rẹ̀ láìpẹ́. Lẹ́nu lọ́lọ́ yìí láàrẹ orílẹ̀-èdè Ukraine Volodymyr Zelensky béèrè fún káwọn orílẹ̀-èdè alágbára lágbàáyé pèsè ohun ìjà ogun fóun. Àmúṣá, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè Russia Dmitry Medvedev ti kìlọ̀ fáwọn orílẹ̀-èdè tó jẹ́ ọmọ àjọ NATO pé kí wọ́n jáwọ́ nínú ríro ilẹ̀ Ukraine lágbára ogun. Èyí ló pinnu ìyẹnjọ kan rí fún ti àkókò yìí. Mojíbọ́lá Káyọ̀dé Ọ̀kẹ́ lólóòtú. Ìyókù tó di aago 3 kọjá ìṣẹ́jú 15 nígbà táwọn ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun wà fún yín. Títí ìgbà náà, ẹ kú kalẹ̀.
Kérésìmesì ọdún ayọ̀.
Ọdún dé o, ẹ jẹ́ ká yọ̀, ẹ̀mí wa aṣọ ọ̀pọ̀ ẹ̀ o.
Kò sí àní-àní pé afẹ́fẹ́ ọdún Kérésìmesì tí ń fẹ́ lọ́tùn lọ́sì. Bọ́dún Kérésìmesì ṣe ń súnmọ́, ìgbìmọ̀ aláṣẹ àtàwọn òṣìṣẹ́ iléeṣẹ́ OSBC ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àti ìpamọ́ rẹ̀ látẹ̀sín. Bí a ṣe wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ la mọ rírì ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ yìí, tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, tẹ́ tún ṣonígbọ̀wé ètò kan tàbómi lọ́dọ̀ wa. A wá ń fi àsìkò yìí rán yín létí pé ìgbìmọ̀ tí iléeṣẹ́ OSBC gbé kalẹ̀ fọdún Kérésìmesì àtọdún tuntun ti ṣàgbékalẹ̀ onírúurú ètò fọdún Kérésìmesì àtọdún tuntun bíi pàtàkì bíi Jésù, ọ̀rọ̀ ìyànjú ọdún Kérésìmesì, àfihàn bàbá Kérésìmesì.